Ẹ lọ fi adúrú owó yẹn fi rán obìnrin lọ sílùú òyìnbó. Tí ò bá wá fẹ́ yín mọ́ ń kọ́.
Mo kàn ń rò wípé ṣé ìfẹ́ wa yìí máa dalẹ́ ṣá.
Ṣẹ̀rí, mo fẹ́ make call kan, international call wa ni, but ìgbà tí mo wá wọlé fún mi sí àwọn flashing gan sílẹ̀.
Yeah, ẹ má wà surprise. Èmi náà àjọ ríṣẹ́ sí bíbá tí òun gbọ́ bọ́ ṣe ń pe tiwa tiwa.
Fẹ́ kó ní lọ́kàn yìí pé ìwọ kọ́ ló nílẹ̀ yìí o, kò dẹ̀ lè jẹ́ tiẹ̀ láéláé.
Wàhálà ń pààyàn ẹ, àgùnra ni àgùnrẹ ni àgùnrẹ ni sọ àlejò báyìí èsì bí gbogbo lè fi pààyàn.
Wọ́n ní kó fáwọn ní nọ́mbà Délé, àbí ó sọ pé young man ló talẹ̀ fún wọn, ó dẹ̀ rí pàgbàlagbà làwọn tó ń dúró yìí. Ta ló wá believe náà méjèèjì?
Báwo ni ìwọ ṣe mọ̀ wípé èèyàn máa lọ sílé babaláwo láti lọ lè béèrè kan?
Olè! Olè! Olè!
Hello, ìyá àdúgbò alápò méjì wo love of your life, ó ti fi life tiẹ̀ kó bá life tiẹ̀ bíbà. Wọ́n ní olówó bí àwọn ẹ̀fọn àdúgbò ayákùlà ni wọ́n wọlé lẹ́rọ̀ sí o.
Látẹ̀lé lọ, o ò tún bá ọmọ èèyàn kankan ṣe mọ́ o. Gbogbo ìwò tó bá wà lára ògiri, tó bá wà lára igi, tó wà nínú ilẹ̀, máa ṣe lọ.